Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Must have maybe happening, but àwa Naija kò, but ẹni tó kàwé gan gbà mí, a máa ṣe bí ẹni tí ò lọ sí school. You bank your egg for future use, because tó bá ní terminal illness or ara ẹ̀ ògbé tó jẹ́ pé ọ̀tá ẹ̀ ò lè tètè kú, ó sì lè ọmọ sì lè wá tó fi bank ọmọ sí, but àwọn èèyàn wa wọ́n kàn máa
Mẹ́ta nígbà tí ẹ àfikún mọ́ pariwo nígbà tí ìṣòro popcorn.
Kíní kan gbà wo ẹlòmíì, inú ẹ̀ ó máa mú ooru, àbí ó máa jẹ́ kí oyún wálẹ̀.
Oyún wálẹ̀, yes. Odó máa ń pè ní ẹ̀dà nígbà wọn ní ẹ̀dà, ó lẹ́dà, ó lẹ́dà. Ní ìsìn yóò bímọ tiẹ̀.
But tó bá ti save it, it's for your own benefit. And again, bí rọ́pò tó wọ́n ní ẹ̀kọ́ lòun fẹ́ ẹni tó máa lè gbé oyún sínú, so what? Ọmọ yẹn ju ọkọ yẹn ju anything lọ.
Kọ́ máa wà.
Wọ́n gbé sínú, ṣébí kan ti bí ọmọ jáde ni. What is the big deal? Torí ẹ̀, àwa African, especially àwa Yorùbá, ọ̀pẹ kìíní kan, I don't know irú ìwé tá a kà àbí ọ̀làjú tí a ṣe tó jẹ́ pé àkànwọ́n máa fi ba ọmọlàkejì wa jẹ́, a máa mú inú àwọn èèyàn má dùn. Ẹni tó bá ti tí ò lọ́kọ ẹ̀, wàhálà ti bá ó ti ṣìṣe láyé. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Ah, nígbà tí one of these former presidential candidate nílùú, ṣé bá after 30 years ló wọn àtọkọ ẹ̀ náà divorce ara wọn, ta ló sọ fún ẹ pé tí wọ́n máa dalẹ̀? Ọlọ́ọ̀gẹ́ kí gbogbo adalẹ̀ náà ni.
Àmín.
I've been married over 30 years, but does that give him certificate to anywhere? No, it doesn't. Ọlọ́run má jẹ́ rí nǹkan kékeré kan. Ẹ wá Alákìjà nìyẹn. Ẹ wojọ́ tó máa tọkọ ẹ̀ fọlọ́run fún Alákìjà tó fẹ́ra wọn. Ṣé wọ́n rò báwọn wọ́n lè ever divorce ni? Look at that. So tí ẹni tó bá mọ inú rò, kí everybody kó máa ronú wọn wípé ẹni tí ò tí kú láyé kò kọjá àdánwò. Ká mọ bá ṣe máa rán nínú wa, ká dẹ̀ mọ bá ṣe kọ́ máa educate ẹni tẹ́ ń ṣe public kìíní náà, ẹ máa enlighten àwọn èèyàn, especially about this egg saving. Go and bank your egg, because ẹlòmíì 40 kò tí ì rí ọkọ. Tí menopause bá ti dé ńkọ́? Ẹni tí ò menopause ò lè bímọ náà. So báwo ló ṣe fẹ́ ṣe sí?
Ó parí nìyẹn.
But if you have your egg saved, ah ah, tó dẹ̀ ní ẹni tó lè bá ẹ kò láì papọ̀ tẹ́ ẹ máa lọ sọ́dọ̀ doctor, you can be able to have your own child too. Ẹni tí ò dẹ̀ lè bí, kí ni adoption náà? Kò sí nǹkan tó burú jù nínú ẹ̀. Ah, kọ́lọ́run kó ṣàánú wa. I pray for Biola to she, I mean, mi ò tiẹ̀ expect irú nǹkan báyìí, because that lady has gone through a lot.
She has gone through a lot.
Nígbà tó sọ life story ara ẹ̀, how she grew up, tóun kiri tó mi tiẹ̀ lè ever pé ẹ̀ ìyà tó ti jẹun láyé tó ti sọ sẹ́yìn sẹ́yìn ni o, how her mother has passed, how this, that, money. Wow, no wonder she's always calm, cool. Yeah, ah, ó tún wá rírun nǹkan báyìí. Mo níbẹ̀ ohun Ọlọ́run, Ọlọ́run dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ó sì rìn, ó lápá, ó lójú. Nǹkan anything, ọba bí Ọlọ́run ò sí, òun lọ̀rọ̀ ara ní ọ̀rọ̀ ilé ayé yìí. So everybody kan watch ẹnu wọn, kọ́ dẹ̀ watch ara wọn. Ẹ ṣé o.
Thank you, ma. Ṣe rí lórí ọ̀rọ̀ surrogacy yẹn, ẹ jẹ́ ká enlighten ní pé mo fẹ́ kí n chip in láàrin ìṣẹ́jú kan kí Health Foundation wá bá wa sọ̀rọ̀. Ṣe rí, mo ní ẹnìkan tó jẹ́ pé wọn mi ò láì dí àbọ̀n ṣe máa ń ṣe surrogacy yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo kàn máa ń gbọ́ surrogacy, surrogacy, mi ò rí lè mọ̀, but ẹnìkan ṣe surrogacy tó jẹ́ wípé mo wà involve, tó jẹ́ pé wọ́n carry me along from day one, from Genesis tọmọ fi wáyé. Ṣẹ́rí nǹkan tó dùn mọ́ mi nínú jù ni pé ṣẹ́rẹ́ ní tètè gbọ́n, ó bá nkẹyìn nígbà tó Ọlọ́run wá ṣe tó rí ọkùnrin alálùbáríkà, ìyẹn ní òun ní ìdánmọ̀ sí i, ọmọ ẹyọ kan ló ń ṣì bí. Wọ́n dẹ̀ ti fall in love, wọ́n ti love ara wọn. Ẹ lágbájá, ṣé o ṣe wọ́n máa ro oyún pẹ̀lú èjì ẹ̀ yìí? Ó lè fi èjì ti ọkùnrin kó o fi wé tiẹ̀. Ọ̀rẹ́ mi yẹn, she's 50 plus, bí i early 50, bí i 52. Ọkọ náà bóyá bí 56 or 57, but bọ̀dá yẹn ní ìdánmọ̀. Àwọn méjèèjì dẹ̀ rí bí ẹni pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wàá gbé wọn pàdé pé ẹni tó yẹ kó o fẹ́ látọ̀run lélẹ́yìí tẹ́ ẹ̀ tètè ríra ayé ńlé ayé. Bí Ọlọ́run ṣe so, bí ìfẹ́ yẹn, bí Ọlọ́run ṣe jẹ́ kó rí. Wọ́n dẹ̀ ní pé option táwọn máa ṣe, ẹ jẹ́ káwọn ṣe option.
Wọ́n carry me along. Ṣe rí nígbà tí wọ́n máa bí ọmọ yẹn, ṣe rí ẹni tó fẹ́ gba ọmọ òun tẹ̀ sọ pé òun bá òun pòun tẹ̀lé wò, CS ni wọ́n fi bí ọmọ yẹn. Ṣe rí ẹni tó fẹ́ gba ọmọ lọ́wọ́ wọn, ó wà lẹ́nu ọ̀nà tíátà báyìí, tíátà wọ̀ọ̀dù àbí tíátà room wọn, ó wà lẹ́nu bí ẹnu ọ̀nà níta bí kò kéèyàn sílẹ̀kùn pẹ́tẹ́ bá ti sílẹ̀kùn, ẹni yẹn ló máa fàyà pàdé ẹni tó fẹ́ gba ọmọ wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ṣe CS yẹn, wọ́n ṣe surgery yẹn nínú ilé, wọ́n dẹ̀ record ẹ̀ bí ẹni yẹn tó ṣe wọlé, bí wọ́n ṣe ṣe gbogbo process yẹn. Mi ò rí rí bọ́n ṣe ń gbọ́mọ jáde, mo rí gbogbo ẹ̀ live and direct báyìí. Wọ́n record ẹ̀ bí wọ́n ṣe gé cord ẹ̀, tí wọ́n dẹ̀ ṣe gbé, bí the first nurse yẹn ṣe gbé pẹ̀lú gbogbo ẹ̀jẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀ lára, tí wọ́n fi ṣílẹ̀kùn yẹn. Wọ́n máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ò pààrọ̀ ẹ̀, pé ẹ̀yin yín gangan tó jẹ́ pé ẹ báǹkì àbí tẹ́ ẹ gbé wá táwọn ohun gangan lélẹ́yìí. Wọ́n dẹ̀ gba ọmọ yẹn, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn lé obìnrin yẹn láyà pẹ̀lú ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ ṣàdúrà fọmọ yẹn. Kì í ṣe wípé surrogacy kò sí nǹkan tó lé ń bẹ̀. Ṣe rí ní gbogbo nílé ayé yìí, tá a bá wo ìka, á rí pé ìka ò dọ́gba. Ẹlòmíì wà tó yẹ kó wà nílé ayé lónìí, tó jẹ́ wípé ọmọ wa dọmọ wọn, bó ṣe ń bí báyìí nìyá ṣe kí ni nìyá kọjá lọ. Ọmọ míì wà kò mọ̀ yẹ́ ẹ̀ rárá rárá rárá. Ọjọ́ tó bá ti ń ṣọjọ́ òbí, ọjọ́ yìí ni ó máa ṣèrántí remembrance tí ìyá ẹ̀ jáde láyé. So ojú ti ń là sí ẹ rí pé pẹ̀lú gbogbo àwọn nǹkan báyìí, obìnrin míì tí pelvic ẹ̀, obìnrin míì pelvic ẹ̀ kéré, kì í ṣe pé kò lè gbóyún bọ̀, kò ní lè dọ́mọ yẹn bí. Oríṣiríṣi ni yà ní ẹlòmíì doctor, àwọn doctors yẹn dẹ̀ ti enlighten àwọn lẹ́jẹ̀ ká mọ̀ yìí pé you can do this, you can be this, you can be that, you can do this, you can ṣe kíní kan. There's always an alternative. So anybody tó bá ní ìwọ tó ń gbọ́ mi lónìí, 45, 50, 55, ò tí ì bímọ, 60 years, ò tí ì bímọ, I don't know what you are waiting for.
Ìyá Alájẹ, ẹ wo comment tí ẹnìkan comment nísàlẹ̀, ó lóun double D.
Okay, double D.
Bá sọ̀rọ̀ pé na parents tó wà òkè ṣá tó máa tó ń bá sọ̀rọ̀ níbí.
Ẹ wo, ẹ kò mọ eléyìí, ò understand nǹkan tá à ń sọ. Ṣe ẹni tí gbogbo mo ti
Ìyá Alájẹ, ẹ mummy, moderator yẹn, ẹ bá mi tún wò dáadáa, ẹ bá mi tún wò dáadáa. Ó yìí níbi kan tó yẹ kẹ́ tẹ̀ tẹ̀ tẹ̀. Ọ̀nà tó yẹ kí n ti mute ẹni yẹn, yes, mi kò tí ì ṣiṣẹ́ dáadáa bó ṣe
Ẹ jẹ́ kí n wò ó.
Ìgbà tá à ń sọ̀rọ̀ gidi níbí ìgbà tí wọ́n ń sọ jákujàku.
No, tó bá yẹ pé iṣẹ́ mi gùn lórí ọ̀rọ̀ moderator tó bá ti ṣiṣẹ́.
Mo sọ fún yín wípé Turn comment off and mo ti fún yín access now.
Sọ̀rọ̀ tó ń dárúkọ parent wa sí. Àbúrò ẹ̀ gbalẹ̀.
Review filter, mute account, block account, pin comment. Èwo mo máa ti fún yín. Ok, ẹ jẹ́ kí n tẹ live sí gbogbo ẹ̀. Ó yá, ẹ̀yin lẹ manage, ẹ̀yin ni moderator now. Hello, ṣó ti wá fún yín?
Kò tí ì ṣiṣẹ́. Tó bá ti ṣiṣẹ́ máa mọ̀. Bá ti click lórí èèyàn kan máa mọ̀. Kò ì ṣiṣẹ́.
Wow.
Kò tí ì ṣiṣẹ́. Tó bá ti ṣiṣẹ́ máa mọ̀.
Ẹ jẹ́ kí n screenshot ẹ̀ so that a bá ṣe show tán, máa fi hàn yín gbà yẹn. Ṣe understand?
Alright, máa ṣe lọ́gbà ẹ̀.
Ẹ màá screenshot nǹkan tó gbé wá fún mi, màá wá sọ bóyá kò yẹ kí n hàn, kò yẹ kí n. Yeah. So ó dẹ̀ sọ moderator Mother Celestial, okay, ó lẹ ti mute ẹ̀ now.
Ẹ ó ti ṣiṣẹ́, mo ti tẹ̀sí ẹ̀ náà ló ti ṣiṣẹ́.
Ok, ah, mo ṣáà mọ̀ pé mo ti ṣe. Ok, mo tẹ gbogbo ẹ̀ ni, mo ṣáà ṣe on on, mo on gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀.
Ó ti ṣiṣẹ́.
So ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ti ń pẹ́ ṣe ẹlẹ́lòmíì tó ń pè lágàn lágàn lágàn, tẹ́lòmíì fi jáde láyé tó fi jágàn, kò yẹ kó ságàn mọ́.
There is always a way out. Ẹ jẹ́ káwọn èèyàn wá béèrè. Torí ẹ̀ mo ṣe ń polówó gan. Ṣé okay, I have a friend. Ṣé ń gbọ́, Mother Celestia? I have a friend. Ó ti marry about 23, 24 years ago. Ilé ọkọ kẹta ló wà nísìn. Kò dẹ̀ bímọ. Ó ti wọ́mọ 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 wọ́mọ, kò bí ọmọ.
So ọ̀rọ̀ yín ó ń repeat, ó ń repeat.
Ẹ̀ẹ́.
Power tap, ẹ jọ̀ọ́.
Bóyá mo ti ṣe é ṣe pé mo ti tẹ nǹkan bí tí mo
Ọ̀rọ̀ yín ó ń repeat, ó ń repeat.
Mo ń bọ̀, bóyá mo ti lọ tẹ nǹkan bí tí mo ti ń tẹ.
Ẹ power tap, ẹ jọ̀ọ́.
Bóyá wọ́n tan another device, ó echo ní wọ́n, bóyá wọ́n
Okay, no, eléyìí tẹ̀ ń ṣe lórí Facebook, ó tún hàn lọ́dọ̀ wa ń bí.
Ẹ̀ẹ́. Mo okay. Ah. Jesus, ariwo yẹn lè ti pọ̀ jù o. Tó ti wá lọlẹ̀ báyìí. Ta ló ń pè mí? Ẹ jẹ́ kí n lọ rìkọ́. Hello, ṣó ti kúrò?
Ó ti lọ.
Èmi mo ti tẹ̀.
Ẹ ó ti kúrò.
Yeah, thank you. Èmi mo ti mo ṣe ṣe mo sọ pé mo tẹ, mo ṣe hàn, mo hàn gbogbo ẹ̀, mo ti rí nǹkan tí mo ṣe. Ó sì wà bẹ́ẹ̀.
Ẹ ó ti kúrò.
Okay. Bọ́ mo ṣì ń gbọ́ ohùn mi bẹ̀ yẹn, ta ló?
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀ o. Ó wà bẹ́ẹ̀.
Ó sì wà ń bẹ̀. Ẹ gbogbo nǹkan tí mo ṣe tẹ́lẹ̀, jẹ́ kí n lọ yọ kúrò. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Mi ìkú tí ẹ̀ ní pẹ́ lọ bí ṣe ń sìn. I still have like 15 minutes kí n tó lọ. Mo ń bọ̀ nù. We are going back to ọ̀rọ̀. Let me go to setting, moderator. Yeah. So mi ò mọ nǹkan tí mo ti ṣe, mo ṣáà ti tẹ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan o.
Ó ti normal báyìí.
Ṣó ti wà okay?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, ẹ ṣé mà, God bless you. So lórí ọ̀rọ̀ yẹn nìyẹn, tó bá ti dẹ̀ ọkùnrin ti ń dàgbà. Ọ̀rẹ́ mi tí mo wá sọ pé six ó lo 20 something years ní ọkọ, ṣé mo wí pé ńgbà tó ti wá ọmọ wọ́mọ wọ́mọ tí ò rí ọmọ, ó wá ti ṣe IVF lẹ́ẹ̀mẹ́ta. Ìgbà tá a wá jọ sọ̀rọ̀ láti wá ní òde lọ ṣe surrogacy, pé mo ti rí tẹnìkan tó dẹ̀ wá òkè. Ọ̀rẹ́ mi yẹn bá sọ pé abájọ agree pé ó máa ṣe lọ́dún yìí. Ó bá lò máa save owó nǹkan kan, wọn àtọkọ ẹ̀ gbogbo ajá ṣàjọṣe, àjọsọ̀rọ̀, àjọṣe three way calls, àjọ discuss, àdẹ̀ iron out, okay, ẹ̀ ká ṣe báyìí, kèmí náà máa ṣe báyìí, ṣe get gẹ́gẹ́ bíi pé we are together. Ó kàn yá ni mo bá rí i pé kò pè mí, kò sọ nǹkan kan. Ó lọ bí 2 months nsìn, mo bá ní kí n pè pé à ṣáà tún máa lajú kalẹ̀, tọdún ìtútù máa lọ, April máa tún kúrò, April máa tún mú kinní kan àṣẹ máa tẹ̀ mọ̀. Mo ṣáà sọ pé first quarter, ó dẹ̀ pé bí a March ní à first quarter máa ti ń lọ, tá a máa tún mú April, April àtún lọ. Ìgbà wa ló fẹ́ ṣe bá ní bá rẹ̀ rẹ̀, èmi tí mo ti lóyún. What? I was so surprised pé ah, o ti lóyún. Wọ́n ní báwo ló ṣe ṣe ṣóyún o, àzẹ̀ṣe ti ṣe IVF ti wá dóni? Ó lóun ò ṣe IVF o, ó ní àgbo lòun lò. Ìdí nìyẹn tẹ́ pé ẹ bá ní tí mo máa ń pariwo Sisi Alágbo, people don't understand. Orí show yìí náà ló mo kú ti ní ó ti mo ti pe nọ́mbà, mo ti àwọn tó wà ní social media ló fún wa nọ́mbà tí mo pe jọ́ tí mo pe Sisi Alágbo pé mo fẹ́ wẹni tó jẹ́ Sisi Alágbo. Lady yìí, àgbo ló mu, Ọlọ́run dẹ̀ ṣe àmì sí, ó dẹ̀ lóyún nígbà tí gbogbo ìrètí ti pin. So èmi kàn máa advice àwọn èèyàn wa pé ẹ má relent effort. Ẹni tó bá ń wọ́ ọmọ, má wàá rò pé wọ́n bùkátà ẹ ọrùn yìí mo ti sọ ẹkún kọ́. Gbogbo ọ̀kan ló lówó surrogacy, gbogbo ọ̀kan ló lówó IVF.
Ìwọ tó o bá ní, tó ṣe pé o bá rí pé wọ́n sọ pé alágbo, alágbo tó mọṣẹ́, tó ń ṣiṣẹ́ abíwẹ́rẹ́, try ẹ̀, Ọlọ́run lè fa mi sí. Tó bá lówó surrogacy, ẹ bá wa power tap o, má waste time ẹ, go and do it. Tó bá yẹ pé o kàn o fẹ́ try IVF ni, go and do it. Ẹ jẹ́ ká ṣe ìyẹn lọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ. Ẹ má ká má rí ẹnikẹ́ni tó máa sọ̀rọ̀ sí Bíọ́lá Adébáyọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tí ìjà òde bá ló ń pẹrẹ lọkùnrin. Tó ìyẹn lọ báyẹn. Ẹ jẹ́ ká wá padà sórí ọ̀rọ̀ tá a torí ẹ̀ wá sóde gangan gangan, lórí ọ̀rọ̀ Aishat Lawal àti Alhaji Azeez Abiola Istijaba. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Ok, mọ́mí ìṣẹ̀lẹ̀ wọn làwọn rí mẹ́bà ọjọ́ yẹn. God bless you, ma. Ẹ jẹ́ ká lọ wá nǹkan ṣe. Do the needful, sir. Àròyé àwáwí tẹ́ wá ṣe lórí social media yẹn, for me, ó kù díẹ̀ káàtó. We are expecting you to apologize. Apologize to Aishat Lawal, kẹ́dẹ̀ retract. Public apology and retraction la expect kẹ́ wá ṣe lórí ìkànnì yìí, not the other way round, not pé àwíjàre ẹ kẹ́ wá máa sọ pé ẹ fẹ́ máa tún máa paparazzi wa, kẹ́ ẹ tún fẹ́ máa sọ fún wa pé kì í ṣòun ni. Gbogbo èèyàn ló mọ̀ pé bẹ́ẹ̀ ṣe júwe ẹ̀ yẹn, ẹni tí wọ́n ń tag òun náà lẹni tí ẹ̀ ń refer sí. Ó lè já ṣìṣe, àṣìwí, àṣìsọ lè má ta ṣìwí, accepted, but ó yẹ kí lè tẹ̀ ṣe accept, kẹ́ ẹ agree pé ẹ ṣàṣìṣe, kẹ́ ẹ dẹ̀ apologize fún. Lóòótọ́, ẹ lè jù lọ, ẹ lè jù lọ lọ́jọ́ orí, ẹ lè jù lọ pẹ̀lú ipò, pẹ̀lú gbogbo tọ́lọ́run fún yẹn, ẹ lè fi jù lọ, but at the same time, ẹ ti ṣe arábìnrin yìí nítorí nǹkan tí kì í ṣe tiẹ̀, ẹrù tí kì í ṣe tiẹ̀ lẹ́tí jọ́kọ̀ ọmọ aráyé ó gbélé lórí. Wọ́n dẹ̀ ti ṣe gbàgbógbògbò fún láti bí ọjọ́ mélòó kan, tẹ́ ẹ̀dẹ̀ tètè jáde ní ọjọ́ kejì àbí ní immediately pé, "Ah, ẹjọ́, ẹjọ́ o, mo ṣe mistake ni o, kì í ṣe òun mo fẹ́ sọ o." Not until ìgbà tárábìnrin yẹn jáde tó sọ wípé
Ìgbéraga ló máa ba ayé ẹlòmíì jẹ́, ìgbéraga.
I don't understand. Ó yẹ kán lè jáde kan apologize ni. Kálọ́mọ yóò fẹ́ kó fẹ́ lọ sí kóòtù sí bátẹ́gùn ṣe máa fẹ́ sílẹ̀ náà ni wọ́n á kàn di ẹrù náà lé lórí náà ni. Ìgbà míì máa ń wà, mo rí i pé lóòótọ́ lóòótọ́, gbogbo ọ̀rọ̀ ó tó máa ti ń sọ̀rọ̀ míì tó máa ti parọ́ kan mọ́ọ̀yàn, ó yẹ kéèyàn máa jáde, because jíjáde tárábìnrin yẹn jáde sí ló jẹ́ káyé gan believe pé kán jẹ́ kọ́mọ̀ ìpé lóòótọ́ lóòótọ́ kò tiẹ̀ mọ nǹkan kan pa Venza, aṣọ́mọ ogun Venza rí. So afẹ́kàlàjì kó apologize fún, kó dẹ̀ retract gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́tí bí òjò tẹ́ bá dé court náà, nítorí wọn ní pé kẹ́ ẹ ṣe ni, torí ẹ ní wọ́n ní kẹ́ ẹ lọ gbé ayé ìṣàtẹ̀ ń wíwá, kẹ́ ẹ lọ gbé wá ní court. Kí lẹ fẹ́ sọ? Ẹ jẹ́ ṣọ́ra yín, bàbá. Problem onímọ́tò tẹ́ gbé wá gan, ẹjọ́ olú ẹtí olú ọmọ àti legacy ọmọ aráyé kò bá yín fẹnu sí wọn, fojú sí ọ̀rọ̀ àìṣà ni wọ́n kàn ra yọ ọmọ báyìí, wọ́n yọ báyìí, wọn nìkan ni wọ́n wá múnú ẹ̀. Ká ní pé ẹ bá sọ̀rọ̀, tẹ́ ẹ̀ dárúkọ, tẹ́ ẹ̀ tó ṣe ìsẹ́ni kankan, tẹ́ ẹ̀ try láti dárúkọ, máa make names nǹkan kan ni ọ̀rọ̀ yín yẹn, ó yẹ pé ẹ̀mọ̀ kan máa gbé sórí table, wọn bá yín yànnà náà dáadáa. Bọ̀ nítorí pé ẹ ti lọ dárúkọ ìyí tẹ́ ẹ dárúkọ ni wọ́n mú problem tẹ́ ẹ gbé wá gan, tẹ́ ẹ fẹ́ ká mọ̀ gan, ẹ̀rípa ayé ò gbọ́. You are all learning, sir. Kò sẹ́ni tó kọjá àṣìṣe, so a máa rọ̀ yín wípé kẹ́ ẹ ṣe the needful. Ẹ jọ, ẹ yẹ bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ jẹ́ ká máa round up díẹ̀ díẹ̀, sir, ma. Mother Celestial.
Máa.
Ẹ máa bá wa round up.
Náà àti parí gbogbo ẹ̀ náà, a sọ.
Torí mo fẹ́ dájọ́ kó tó di pé mo gbé ìdájọ́ mi kalẹ̀. Ẹni tó bá gbogbo ẹ̀yin agbẹjọ́rò, ẹ sọ̀rọ̀ kí n tó kádájọ́ àgbà tó.
Ká sọ fatiláwí ìsílà kẹ bọ́tà kẹ bẹ́ kó èmi ò tiẹ̀ ní advice wọn pé kọ́ bọ́tà kan wá sọ, kọ́ wá bẹ̀bẹ̀. Ó better ká dé ilé ẹjọ́, kán lè mú evidence wọn wá. So tó bá dẹ̀ lè mú evidence wọn wá, á lè understand, so that àwọn tó túkù tó bá ń ṣíra àràbù náà, wọ́n á fi èyí ṣe àríkọ́gbọ́n, wọ́n á fi Ọlọ́run ní jẹ́ kán fi ọ̀rọ̀ wa ṣàríkọ́gbọ́n.
Oh, nice.
Wọ́n á fọ̀rọ̀ tí àtìláwí ṣàríkọ́gbọ́n ni. Next time, àràbù wọn á stop ẹ̀. Ohun tó bá bá wá síta ló yẹ kán sọ lé lórí. Nísìn eléyìí tó kọ̀ yà bàrà sọ́dọ̀ ẹ̀ tí ò ṣe pé ọ̀rọ̀ tó kàn òun láyé gbà mọ́ ẹ lẹ́nu yẹn.
Oh, nice.
Tó wá bájà gan, òun ló ní kó lọ ṣàṣìwí.
Ṣẹ́jọ́ tó máa dá nìyẹn báyìí, torí Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi, kò tiẹ̀ tí ìṣàṣìwí, ohun tó fẹ́ sọ ló sọ.
Ó ti ní Aisha Lawal làwọn ń bá wí. Tẹ̀bọ́dẹ̀ tí wọ́n pé kì í ṣe Aisha Lawal lẹ̀ ń bá wí. Ẹgbẹ́ Aisha Lawal tó ń taṣọ ń bàdàn tẹ́yìn ń bá wí, wọ́n gbé síta. Ẹjọ́ tá a máa dá ni pé ẹjọ́ ẹjẹ́ á lọ ilé ẹjọ́. Tàbá délé ẹjọ́, àwọn tó kù tó ń rà àràbù, a sì ń sọ fáwọn kan náà lé ní iná àràbù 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 ló bá yé wọn jẹ́ lórí social media. Wọ́n bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti wá gbàgbé pé kinní yìí ó ń lọ viral. Anybody tó bá gbọ́, kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó Àwọn tó mọ̀ gbọ́ ló ti bá wọn gbé sìn.
tó mọ̀ gbọ́.
Ẹjọ́ àfẹ́rí Àìṣà tó bá sọ pé ó ṣẹ̀bọ́ta sí ló sọ fún wa sí pé Àìṣà tiwa kọ́ ni wọ́n bá wí o, bọ̀ gbé Àìṣà tiẹ̀ bọ́ta. Tó bá dẹ̀ ti gbé bọ́ta, ó fojú balẹ̀ ẹjọ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mọ̀mí Lámìdé, ìdájọ́ rẹ̀ le.
Mo second Mummy Celestia o.
Thank you, ma.
Ó dáa, mo ti gbọ́ o, mo ti gbọ́. Ẹ̀yin tí second, ó tiẹ̀ ti dá tó. A kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé ẹjọ́ lónìí, lọ́kùnrin àti lóbìnrin. Ìwọ ọ̀gbẹ́ni Alhaji Abiola Azeez Istijaba ẹ tí a gbé ẹjọ́ yìí wá sí ilé ẹjọ́ lónìí, àti ìwọ arábìnrin Aishat Lawal tó jẹ́ wípé ìwọ náà wà níbí, bó tilẹ̀ jẹ́ pé agbẹjọ́rò ní ẹ tí ìwọ náà wá sí ilé ẹjọ́ lónìí. Ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí kò lè. Àkọ́kọ́ bẹ arábìnrin Aishat Lawal pé kó dákun, kó dábọ̀, kó bá wa fi ọwọ́ wọ́nú, kó jèbùrẹ́ o, nítorí ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, kò sẹ́ni tí ó ṣe náà tí ò ní bínú, kò sẹ́ni tí ó ṣe tí ò ní bínú, kò sẹ́ni tí ó ṣe tí ò ní bínú, àfi tá a bá máa parọ́ fúnra wa. Ọ̀rọ̀ yìí dùn arábìnrin náà, bó ṣe dùn àwa tá a jọ́ lólùfẹ́ arábìnrin náà ló ṣe dùn ọlọ́rọ̀, nítorí pé Ọlọ́run má jẹ́ kí á ru ẹrù tí kì í ṣe tiwa. Ẹ káti ẹlẹ́rù tó dáa ni wọ́n bá tiẹ̀ gbé á ní Ọlọ́run ṣe bí nǹkan ẹrù burú. Ẹ mọ́ dákun torí ìtọ́lọ́, ẹ jẹ́ ká rọra ṣe. Àwa náà ta máa ń sáré dá sọ̀rọ̀ lórí ìkànnì, ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ jẹ́ ká mọ yín wọ́n lẹ̀ díẹ̀díẹ̀. Kì í ṣẹ̀bi àwọn tó dá sọ̀rọ̀. Bárakùnrin yẹn ṣe sọ̀rọ̀ tó júwe, tó ṣàpèjúwe délé débàdàn dé gbogbo ẹ̀ náà ló fi jẹ́ káwọn èèyàn sì sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀. Kò sẹ́ni tó nígbàgbọ́ wípé ó lè má ṣòun náà tọ̀ tìgbà tí Aisha sọ wípé kí anybody máa bo òun tó bá gun fẹ́ǹsà rẹ̀, àbí bóyá ó tiẹ̀ jóná, àbó òun tà fún yàn, àbó òun bún yàn, pé ilé ẹjọ́ yá kó tó wá di pé Alhaji Abiola Azeez Istijaba wa sọ wípé ẹ kì í tún ṣe Aisha mọ́, pẹ̀lú Aisha míì tún ni àṣìṣe ń lọrin kápẹ́ lọrin làwọn àwọn ní kò sí tí wọ́n ti ń kó Bello ṣe ń lọrin, táwa sọ pé kò sí tí wọ́n ti ń kàṣẹ Aisha ti ń taṣọ ṣe ń bàdàn ni. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ jẹ́ àwa tá a jẹ́ speaker, ẹ jẹ́ ká dẹ́lẹ̀. Àwa tí arábìnrin tọ́rọ̀ ọkàn, ìyẹn Aishat Lawal, dákun nítorí ìtọ́lọ́run, á bẹ̀ ọ́ lórí ìkànnì yìí, mọ́ bínú, fọwọ́ wọ́nú, dákun, dákun. Ọmọ àlè ló máa ń rínú tí èébí, Ọlọ́run ò sì ní sí ọlọ́mọ àlè. Àwa ń bẹ̀ ọ́, dákun nítorí ìtọ́lọ́run, kó o jèbùrẹ́, kó o jèbùrẹ́. Ìyẹn lọ́rọ̀ a máa bẹ̀bẹ̀ ní o, nítorí a mọ̀ pé àwa náà fi rora wa wò ó kù díẹ̀ káàtó. Dákun arábìnrin, ìyẹn lọ́rọ̀ arábìnrin Aishat, ó jẹ ìbùrẹ́. Ìwọ Alhaji Azeez, o ní láti jáde síta láti ṣe apology and retraction, public apology and retraction sí arábìnrin Aishat Lawal. Ìyẹn ni ló máa fi dá wa lójú wípé tọ̀ ó mọ àìṣe láṣẹ, ó ti mọ àṣìṣe ẹ láṣìṣe. Kì í ṣe pé bóyá sọ pé o mọ̀ọ́mọ̀ sọ tó sọ pé o mọ̀ọ́mọ̀ fẹ́ bú Àìṣà, bóyá àwọn bá Àìṣà jà rárá. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó fún ẹ ní information ní òkun tó. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé bóyá ohun tó wà lọ́kàn yín yẹn kò rí bẹ́ẹ̀. Ó lè ṣeé ṣe tó jẹ́ pé bóyá ẹ̀rọ bóyá Venza yẹn gan, bóyá ẹ̀rọ bólú ọmọ fún yàn tó lú ọmọ òsì bùn yàn, bóyá kò tiẹ̀ bo ní tíátà gan, kò bú, kò fi ṣe birthday gift, ó mọ̀, but information yẹn kò right. Ìdí nìyẹn tó yẹ pé a máa fi rọ̀ yín lọ́jọ́ mi, ẹ máa ṣèwádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ ti máa di tó jẹ́ òtítọ́ mú. Bákan náà, èyí tẹ́ tí wọ́n á jágbàlagbà, pàápàá jùlọ ọkùnrin, ọkùnrin èrò jọ́ kó mọ tó jọ́ bòròbòrò. Ìwọ̀nba ọ̀rọ̀ náà ni ọkùnrin máa ń sọ, straight to the point. Ohun tẹ́ bá ti bá lọ sójú ogun ni kẹ́ ẹ máa kọjú mọ́. Ọ̀rọ̀ legacy àtúlú ọmọ lẹ̀ ń sọ, òun ló yẹ kẹ́ ẹ face directly, kò yẹ kẹ́ ẹ tún máa make ẹ máa mention names débi pé lọ ń tabára lé, ó ń tabára oko. Ẹ̀kọ́ ló jẹ́ lọ́jọ́ míì. Èròǹgbà ọkàn yín tẹ́ torí ẹ̀ gbé wá sórí social media, ọmọ aráyé gò bá yín tẹ́wọ̀ gbà á.
Èyí tẹ́ ẹ lọ ṣàyàbá sí ohun gangan lèèyàn wá bẹ̀rẹ̀ tó lọ́jọ́ míì. Tẹ́ bá bá wá sóde ní kẹ́ ẹ mọ́ gbé wá fún wa lórí ìkànnì, kẹ́ ẹ sì mọ́ wádìí gbogbo dájúdájú o, kẹ́ ẹ mọ́ fún wa ní òfo mọ́, torí ẹ ti ṣe àwọn ènìyàn lọ́kọ̀, ẹ ti jẹ́ kẹ́lòmíì gan ṣẹ̀sọ́ lọ́hùn nípasẹ̀ ọ̀rọ̀ tẹ́ jáde tẹ́ sọ. Ẹ wá jáde wá fẹ́ máa fún wa, ẹ tún fẹ́ máa yí wa bí ọkọ̀ táyà. Please come out, apologize to Aishat Lawal and retract your gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ọlọ́run á ràn yín lọ́wọ́. So that is my own advice. So you need Aishat needs a public apology from you and retraction, kó má di pé ọ̀rọ̀ yìí tó kó lọ sí, tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́rọ̀ ẹ̀ kó lọ sí ilé ẹjọ́. Àṣẹ. A dẹ̀ mẹ́nubọ̀ ọ̀rọ̀ arábìnrin Bíọ́lá Adébáyọ̀ lẹ́ẹ̀kan. Arọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ṣe gbàgbógbògbò fún arábìnrin yẹn, dákun nítorí sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ká máa fi rora wa wò. Ìwọ tó jẹ́ pé bóyá o wà nílé ọkọ lónìí, ò ń gbádùn yùngbàyùngbà, o ò mọlẹ̀ tí ó mọ́ lọ́la. Ìwọ tó rò wípé o ti lò bí 100 ọdún nílé ọkọ, pé orú ọkọ fa ọkọ ẹ balẹ̀ ní òbí sùn òbí wà lẹ́bẹ̀ẹ́, àwọn ọmọ tó bí ìjọ mọ̀ bí ìgbésí ayé wọn ṣe máa rí nílé ọkọ tí wọ́n wà àbí lọ́dọ̀ ìyàwó tí wọ́n máa fẹ́. Tí o sì mọ̀ pé òṣùwọ̀n tó bá fi wọ̀n fọmọ ọlọ́mọ ni wọ́n fi wọ̀n fún ọ. Nítorí náà, jẹ́ ká ṣe dáadáa. Ìbá àṣepọ́kùnrin náà ní ọ, ọmọ náà ń tara rẹ̀ náà jáde. Dákun nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká ro rere ọmọ ẹlẹ́kejì wa. Ẹ ro eré ro ọmọ ẹlẹ́kejì wa, kọ́mọ aráyé kó lè ro eré náà kàwá náà. Ohun tó ń ṣẹlẹ̀ sárábìnrin yìí, ẹ wò mí, ohun tó ń ṣẹlẹ̀ sí ẹni tí ìjà òde bá wà láì ó ní ọmọkùnrin ẹ̀ lọkùnrin. Àwọn tó ti rin ìrìn àjò yẹn kọjá, wọ́n mọ tá à ń sọ. Àwọn tó ń là á kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí tá a gbàdúrà pé kọ́lọ́run Elédùmarè kó bá wa yọ wọ́n nú ẹ̀, wọ́n mọ tá à ń sọ. Àwọn tí ò tí ì rìn kọjá, tí ò tí ì ṣẹlẹ̀ sí, àwọn ní ò lè yé, tá a sì ń gbàdúrà pé kọ́lọ́run má jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí wọn. Ẹlòmíì gan wà already, ọkọ gan ready láti má sọ pé kó kọ ìyàwó ẹ̀ sílẹ̀, káwọn jọ dúró pẹ́pẹ́pẹ́. Bí kú bá wá wọlé tó bá gbá lámọrin lọ ńkọ́, kí ló yàwó fẹ́ ṣe? Ìgbà míì wà ní tá à ń sọ ìyá dé, olówó ò sì mọ ikú ò mọ olówó, kò mọ tálíkà, ikú ò mẹ́rin èèyàn gíga, kò mọ èèyàn kúkúrú, ikú tí ò máa fín, tí ò mọ èèbó, tí ò sì mọ èèyàn dúdú, ikú tí ò mẹ́ni tó yó àtẹni tí ò tiẹ̀ ró ń jẹjẹ. Ikú á tún pa bọ̀rọ̀ kínní bàbá sàlámì, ikú á tún pẹni tí ò ró ń jẹjẹ, tí ń jẹun, tí ń ṣe oúnjẹ jẹ nínú gọ́tà. Tó bá mú ó lè dé kó mú ìyàwó lọ ńgbà míì, kọ́lọ̀ mọ̀ jẹ́ kí kó mú wa lọ.